Ta ni Lísàbí gan-an? Èmi fúnra mi ò tiẹ̀ mọ̀nà, òrìṣà kan mọ̀ pé ó.
Iṣẹ́ sinimá táwọn òbí tí wọ́n máa ń lé àwọn ọmọ wọn kúrò nídìí ẹ̀ láyé àtijọ́, tó jẹ́ wípé ẹnikẹ́ni tó bá ti yàn láàyò wípé iṣẹ́ tíátà lòun fẹ́ máa ṣe, wọ́n máa ń fojú worú àwọn èèyàn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀lẹ, olè, aláìníkan ṣe. Irú ojú tí wọ́n fi ń wò wọ́n láyé ìgbà kan nìyẹn. Ṣùgbọ́n lénìí, ó mà ti di pàtàkì iṣẹ́ tó jẹ́ wípé téèyàn bá ní ẹnìkan ṣo tó ń ṣe nínú fámìlì, àdúrà lèèyàn máa máa fi ràn lọ́wọ́, torí wípé irú àwọn bẹ́ẹ̀ wọ́n máa ń gbé ògo fámìlì ga. Iṣẹ́ sinimá ti kúrò ní kékeré o. Ní ìjẹta, Lateef Adédìméjì wá sí Abẹ́òkúta, ó wá lọ sí ìlú ẹ̀, ìyẹn Gbàgùrà. Ó lọ bá àwọn olóyè àtàwọn jàǹkànjàǹkàn èèyàn nílùú Ẹ̀gbá, ó wá bá wọn sọ̀rọ̀ nípa fíìmù ẹ̀ tuntun Lísàbí. I was very surprised nígbà tó sọ iye tí àwọn ná lórí production Lísàbí. Owó ńlá ni o, kò ń ṣe kèrémí o. Ẹ jẹ́ ká wo fídíò yẹn díẹ̀ kẹ́ ẹ gbọ́ iye tí Lateef Adédìméjì tó ní òun ná láti ya Lísàbí.
Torí gbogbo ọmọ Ẹ̀gbá tó bá máa kọ́ ọmọ Ẹ̀gbá, wọ́n á ní Ẹ̀gbá ọmọ Lísàbí. Ta ni Lísàbí gan-an? Èmi fúnra mi ò tiẹ̀ mọ̀nà, òrìṣà kan mọ̀ pé ó. Àmọ́ nígbà tí mo fẹ́ sọ ìtàn yìí, tí mo ń ṣe research káàkiri, mo rí i pé wọ́n ní èèyàn kan jàǹkànjàǹkàn ní ló ja gbogbo ìjà yìí. Bá ní ó dà, àfi ká sọ story yìí. Àdẹ̀kù sí ó ná wa ní wàhálà, ó ná wa lówó, over 400 million la fi yà á. So àwa gbé lọ sí Netflix, wọ́n wá gbà lọ́wọ́ wa. Wọ́n wá gbà á bíi normal film, wọ́n wá gbà gẹ́gẹ́ bí original, ní tó túmọ̀ sí pé ó máa show in 192 countries of the world. Ọlọ́run tí wàá ṣàánú wa débi pé wọn ò wá gbà lẹ́ẹ̀kan, ó máa wá lẹ́ẹ̀mejì. So first part ló máa jáde ní September 27, second part máa jáde ní January 2025. Wọ́n á wò pé a fẹ́ ṣe premiere kó tó di pé ó jáde. Wọ́n ti mú date lẹ́kọ̀ọ́ ni wọ́n á sọ fún wọn pé mo máa jẹ́ àgọ́ ọmọ tí nǹkan kan bá dún nínú Lísàbí as premiere tí ò kọ́kọ́ dún lẹ́gbàá àbí tí ò kọ́kọ́ dún nílé kó tó dún ní any other place. Ẹ jẹ́ kọ́kọ́ wá lé, ẹ jẹ́ kí n kọ́kọ́ wá sílé náà. Tí n bá ti kúrò ní Gbàgùrà tí mo ti ṣẹ̀ wá, mo lè wá lọ àwọn ìlú míì tó wà lẹ́gbàá, àmọ́ ilé rèé ni mo ṣe kọ́kọ́ wá sílé. Mo ti wá gbọ́ àwọn nǹkan míì mèremère nítorí nǹkan ẹyọkan yẹn kọ́ la ṣe. Àwa náà ti wá wálé yányán, àwa create film village títí wa sẹ́gbà. Ó wà on 100 acres, a dẹ̀ ti bẹ̀rẹ̀ sí build báyìí nítorí fíìmù tá a fẹ́ ṣe next tó máa ṣẹlẹ̀ ní ending of October, orí film village yẹn la ti fẹ́ ṣe. A dẹ̀ fẹ́ sọ di ohun tó jẹ́ pé gbogbo àgbáyé la máa wá síbẹ̀ as a resort center and a museum. Òun ni wọ́n á ní kí n wá jábọ̀ fẹ́yìn tẹni mí, ẹ̀yin tẹ́ bí wa, pé ohun tá à ń gbìyànjú àti ṣe rèé, kí ẹ bá wa fi ẹnu àṣẹ lù ú, ẹ bá wa fi àdúrà tí kó lè gbòòrò, kó lè túbà, kó lè túṣẹ. Àbọ̀ mi rèé.
Thank you, thank you. Thank you, Adédìméjì.